Wọ́n ti ṣe jàǹbá fún gómìnà ìpínlẹ̀ Ògùn, ló bá sá lọ sí Turkey làwọn tó ṣe bí apẹja ọba rọ̀run àrèmábọ̀. Ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀. Ṣé mi sọ fún yín? Mo ní ẹ jẹ́ ká dẹjúlẹ̀ ká wo ohun tó ń lọ. Bàbá Tinubu ṣe eléyìí o. Kí ni mo sọ? Wọ́n ṣe eléyìí, this particular one wọ́n ṣe é. Ẹ jẹ́ ká yìn wọ́n yínníyínní kẹ́ni lè ṣèmíì. Táwọn òpònú kan bá tún máa sọ nísìn, wọ́n á ní ẹ ṣèbí iṣẹ́ ló ń ṣe kílẹ̀tẹ̀ ń yìn kíní kan kìíní. Ẹ jẹ́ ká yìn ín, ẹ jẹ́ á yìn ín. Tá a bá yìn ín, ó máa tú ní lọ́kàn láti ṣèmíì. Bóyá ẹ̀yin ò tí ì gbọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ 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 báyìí báyìí, gbogbo àwọn Fúlàní cabals wọ́n ti sá kúrò nílùú nítorí ìgbésẹ̀ tó lágbára tí bàbá Tinubu gbé. Ǹjẹ́ ti gbọ́ ìgbésẹ̀ tí bàbá Tinubu gbé? Àkànbí ọmọ olódò dẹ wọ́n ṣá, ó tẹ́ àwa lọ́rùn o. Ìgbésẹ̀ tí wọ́n gbé elórí eléyìí tó ṣe yìí o, ó tẹ́ wa lọ́rùn, kódà àfaramọ́. Ẹ máa ti máa rí lórí headline káàkiri wípé wọ́n ti yọ Nuhu Ribadu. Wọn ò dédé yọ ọmọ. Ṣé mi sọ fún yín, ohun tí wọn ò tó ló ń pera wọn. Àwọn bàbá wa ló ń pàtàkì wọn, wọn ò tó bó ṣe ń pera wọn. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Now, ẹ jẹ́ ká kọ́kọ́ mú láti bíbà. Tí ó bá ṣe pé àìfinipéni, àìfèèyàn pèèyàn, káwọn kọ́ dẹ̀ kóra wọn jọ láti ilẹ̀ Haúsá, kọ́ dẹ̀ kóra wọn wá sí ìpínlẹ̀ Ògùn, kọ́ wá ṣe jàǹbá fún gómìnà Dàpọ̀ Abíọ́dún, ẹ máa wò pé àwọn òkú kíníkan kìnìkan nǹkan kò ṣe wọ́n. Bẹ́ẹ̀ ni, ẹ gbọ́ bí tó lọ ní Ogun State Estate, ibi tí àwọn àlejò, bí mo ṣe gbọ́ information yẹn, àwọn tó jẹ́ alágbára Ogun State, ibi tó máa estate tó máa ń gbé, tó jẹ́ one of the most secured estate in Ogun State, tó wà ní Ìjẹ̀bú. Ọmọ Ìjẹ̀bú náà ni Governor Dàpọ̀ Abíọ́dún. Ìtòsí wọn ní wọ́n níbi tí kan yẹn ti ṣẹlẹ̀ sílé Governor Dàpọ̀ Abíọ́dún. Wọ́n ní kódà ó ṣe fẹsẹ̀ rìn, ó lè pẹ́ díẹ̀ ni síbi tí nǹkan yẹn ti ṣẹlẹ̀. Àtẹ̀túrà àwọn tó jáde tó wá sọ tó lórí ìjà gangan ló ń wá, torí wọ́n ròyìn irinṣẹ́ tó náwọn people yẹn gbé wá. Wọ́n ní tẹ bá rí àwọn nǹkan tó kó dání, kò dẹrùn. Wọ́n ní tó gbé dání, àfi bígbà tí wọ́n bá fẹ́ lọ gba ìjọba. Ohun tó wá yà àwọn èèyàn lẹ́nu ni wípé lẹ́yìn tó ṣe gbogbo nonsense tí wọ́n ṣe yẹn tán, tí wọ́n succeed, wọ́n wá lọ fi kan ra ẹ̀, wọ́n fi kó èèyàn mẹ́ta, which is ìyá, bàbá àtọmọ. Bá ṣe gbọ́, èèyàn mẹ́ta ni wọ́n kó lọ. Àmọ́ èèyàn tó pa kalẹ̀, ìyẹn la sì ń rán lọ́wọ́. Orí yẹn sì la wà ní ìròyìn bá kàn wá lára wípé àwọn Boko Haram, wọn ò mọ̀ pé àwọn tó ń ṣọ́ àwọn pọ̀ ju iye èèyàn táwọn ń rí lọ. Wọ́n fẹ́ ṣèkọlù sí army barrack kan, wọ́n bá lọ ṣe bíi fishermen, wọ́n bá lọ ṣe bíi apẹja, wọ́n bá lọ sórí omi, wọ́n bá lọ ṣeré gélé. Meanwhile, a dẹ̀ gbọ́ pé wọ́n náwọn àwọn afẹ̀míṣòfò, the same Fulani terrorists tó fẹ́ lọ attack ibì kan ní border Chad, àwọn Chadian government tó máa gbọ́ pé wà lórí omi lásán, tó máa gbọ́ information pé wọ́n ṣàpẹja o, Fúlàní ajínigbé apààyàn ni wọ́n o. Àwọn yóò tiẹ̀ fẹ́ ní ṣe níwọ̀n fèjì ṣèjì, wọ́n yìn wọ́n láàdó olóró, bẹ́ẹ̀ ni wọ́n kú dànù. Wọ́n kú bígbà tí ajá bá pa Ògún, tí Ògún bá pajá, ṣé wọ́n bóyá máa lọ sílẹ̀ yẹ́kẹ́yẹ́kẹ́, bẹ́ẹ̀ ló ṣe pa wọ́n. Ó fà wọ́n ya, no traces. Ó já ẹran wọn wẹ́lẹ́wẹ́lẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹsẹ̀kẹsẹ̀ náà làwọn ẹja ti wá sókè táwọn ẹja ti ń jẹ wọ́n, because odò yẹn oṣù odò kékeré, odò tí whale wà ń bẹ̀, tí shark wà ń bẹ̀, tí oríṣiríṣi àwọn ẹranko búburú inú omi wà ní odò ńlá ni.
Wọ́n jẹ wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹnu yẹn sì láwà àìtí sọ yẹn tán. Làwọn wèrè kan náà lọ́ba tún fẹ́ lọ kọlu army barrack míì. Ṣe rí táwọn army dìde tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbà sí fáwọn wèrè, wọ́n pa ogun ọtọ́ pátápátá tí ò kẹyọ. Ṣé mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ara ń kó àwọn army gan? Ah, ó wà nídìí tí wọ́n ṣe yọ Nuhu Ribadu, because allegedly ó wà ní àwọn tó ń gbàbọ̀dé fún Nigerian Army, ó wà ní àwọn tó ń gbàbọ̀dé fún security as a whole. Mi ì dẹ̀ blame ẹ̀, Nigerian government ni mo blame. Báwo lẹ ṣe máa fi Fúlàní sí national security adviser? Báwo lẹ ṣe máa fi sí ipò bẹ́ẹ̀ yẹn, NSA, tẹ́lẹ̀ mọ̀ páwọn mọ̀lẹ́bí ẹ̀ làwọn tó ń pa wá? Ọmọ ẹni á máa burú títí ká fi pẹ́kùn ká fi pa fún ẹkùn jẹ ni. Kò sí bí àwọn Fúlàní ẹgbẹ́ ṣe lè ya wèrè tó, kò ní ẹ́fà àwọn ológun kó lọ pa wọ́n. Ká tẹ̀ wá sọ pé tó bá dájú jù ló máa rán àwọn èèyàn láti lọ kìlọ̀ fún wọn, kò ní ẹ́fà pàṣẹ kó lọ pa wọ́n. Ẹ mọ ipò NSA ní National Security Adviser, ẹni tó yẹ pé abẹ́ ẹ̀ ní gbogbo security wà, ẹni tó yẹ pé n tó bá sọ fún president nípa ọ̀rọ̀ security, òun ni security máa act lé, òun ni president máa act lé. Ẹ wá gbé Nuhu Ribadu. Kí ni qualification ẹ̀? Kí ni qualification ẹnu security ẹ? Now, bàbá Tinubu ti lé Nuhu Ribadu dànù lẹ́yìn tí wọ́n sọ, because mo ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo àwọn terrorist camp tó wà ní almost gbogbo ilẹ̀ Haúsá ni bàbá Tinubu ti fẹ́ fọ́ tán pátápátá, ni wọ́n ti fẹ́ fọ́ kò mọ́. Nísìnyí báyìí, wọn ò ní ojú kan tó wà mọ́, wọ́n wá wà káàkiri, wọ́n fọ́n ká, wọ́n sá àsálà fẹ́ẹ̀mí wọn. Ọwọ́ ti tẹ àwọn kan nínú wọn, a dẹ̀ gbọ́ pé wọ́n ti kà bí àjẹ́. Lẹ́yìn yẹn ní gbogbo àwọn Fúlàní sponsors, cabal, whatsoever, Futa Jalon, Caliphate, gbogbo wọn pátápátá àti Sultan Sokoto àti gbogbo wọn, wọ́n ti sá kúrò nílùú báyìí. A gbọ́ pé wọ́n ti sá lọ sí Turkey, allegedly, mi sí mbẹ̀, wọ́n lọ ti sá lọ sí Turkey. Can you imagine? Kí ló lọ ṣe ní Turkey? Wọ́n lọ gba refugee. Wọ́n mọ̀ pé àwọn tí wọ́n mú yìí, wọ́n sì máa kà á, wọ́n máa hàn jẹ́ òní ṣe cassette. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀, mi fẹ́ mọ̀ bó ṣe ya wèrè tó. Tí Nigerian Army tó bá hang ẹ, ò ní nǹkan. Kódà o lè sọ fún wọn pé wọ́n ló pa Ọbásanjọ́, ẹ̀ pa Buhari. Tó bá hang ẹ, tọ́wọ́ bá bá ẹ̀, o lè sọ pé ìwọ ló pa Fẹlá Aníkúlápó. Àní jẹ̀yà. Ọmọ Yorùbá, wọ́n ti sá kúrò lù ú, wọ́n ti sá o, wọ́n ti sá. Pàápàá jùlọ nígbà tó tún wá rí i pé bàbá Tinubu tún wá sack Nuhu Ribadu, wọ́n ní yes, àsìkò ẹlẹ́yà wọn ti dé, táwọn bá yẹ̀kẹ́ wá ọ̀rọ̀ kan fi ṣàdá. Gbogbo wọn dẹ̀ lọ́wọ́ máa tó. À ń sọ fún bàbá Tinubu, inú mi dùn pé bàbá Tinubu ṣe nǹkan tó ń ṣe, because it is a sign pé wọ́n ń gbọ́ nǹkan tá à ń sọ, wọ́n ń gbọ́ ariwo tá à ń pa lórí afẹ́fẹ́. Ohun tí mo máa ń sọ nìyẹn. Tá a bá ń ṣe fídíò, tẹ́yìn bá wa share ẹ̀, tẹ́ ẹ̀ ń pín, tẹ́ ẹ̀ ń jẹ́ kó débi tó yẹ kó dé, ohun tá a fẹ́ kó ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀. Èèyàn mélòó ló mọ̀ pé bàbá Tinubu lè ṣe nǹkan tí wọ́n ṣe? Kò sí. Yes, as a matter of fact, ohun tó wà nílẹ̀ yìí, ó máa kọ Shettima, ó máa kọ Matawalle, ó máa kọ gbogbo àwọn Fúlàní cabal, gbogbo wọn ló máa kọ pátápátá, because they are all the same thing. Ṣé Shettima la fẹ́ sọ ni? Shettima tó nígbà tó wà governor, gbogbo ayé ló màrà tó dá. Ṣé El-Rufai la fẹ́ sọ? Màlàmí ńkọ́? Kò sẹ́ni tó gbádùn nu wọn. Ṣé Sultan Sokoto ló gbádùn? Ẹ mọye oil well tó nìkan dáyàbò, 23 oil well. The last time tí mo check, ìkan ní 27, ìkan ní 23. Tí yóò bá ní oil well ẹyọ kan ṣoṣo, ìrún ẹ̀ ò lè tòṣì mọ́. Kẹ́nìkan ṣo kó wá ràgàbo 23. Ìwọ ọmọ Sokoto, ó tún sọ ọmọ Sokoto gan. Àwọn baba ńlá bàbá ẹ̀, wọ́n invade wọn Sokoto ní ọgbà ilẹ̀ wọn, wọ́n ṣe gbogbo ẹ̀. Ó wá sọ ẹ̀dọ́mọ onílẹ̀. To my greatest surprise, Ó wá ń claim oil well ní Rivers State, Delta, South West, South South, Middle Belt, níwọ̀n tó dẹ̀ pé North ló wà. Báwo ló ṣe jẹ́ tiẹ̀? Gbogbo àwọn nǹkan tí nọ́tà tí Sultan Sokoto máa ń rántí leléyìí tí ò ṣe fẹ́ jẹ́ kí Nàìjíríà pín láéláé. Ó wò pé tí Nàìjíríà bá pín, gbogbo oil well tóun níyẹn ó ti lọ. Nàìjíríà pín kò pín o. Láìpẹ́ yìí, bàbá Tinubu, a fẹ́ jẹ́ kẹ́ bá wa look into àwọn ará bíi gbogbo àwọn tó ní oil well, ó jẹ́ kẹ́ ti gbà á lọ́wọ́ wọn. Gbogbo àwọn tó ní mining kinní náà, ó yẹ kẹ́ ti gbà á lọ́wọ́ wọn. Yes, bẹ́ẹ̀ ṣe ń ṣe ní South West ní báyìí, tí ẹ̀ jẹ́ kó ṣe bunker, tí ẹ̀ jẹ́ kó ṣe anything, bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ kẹ́ ó yẹ kẹ́ fi ọwọ́ líle yẹn kẹ́ fi mú àwọn tó mine nílẹ̀ Haúsá náà, tó ń wa gold, tó ń wa òkúta, tó ń wa oríṣiríṣi nǹkan. Ìjọba máa ṣe ọkọ fún wọn. Tó bá ní kankan ní North, wọn á ní ti North ni, but tá a bá ní kankan ní ilẹ̀ Yorùbá, wọn á ní ti Nàìjíríà ni. Bàbá Tinubu, tẹ bá wò dáadáa, ẹ̀yin gan ti máa round right pé àwọn ará bíi wọn ò nífẹ̀ẹ́ yín, wọn ò fẹ́ yín. Àwa tájọ́ mọ yín la fẹ́ yín, àwa tá dẹ̀ wá fẹ́ yín, ẹ̀ gbọ́rọ̀ sí wa lẹ́nu. A ti ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lẹ́nu ijọ́ mẹ́ta yìí ẹ ti ń listen sí wa díẹ̀díẹ̀. Kò ń ṣe Nuhu Ribadu nìkan la fẹ́ jẹ́ kẹ́ yọ. Gbogbo Fúlàní tó wà nínú cabinet yín, tó wà nínú ìjọba yín, títí kan Shettima, ẹ bá wa yọ gbogbo wọn dànù bíi jìgá. Bá a tiẹ̀ tí gba Yorùbá Nation pé bí ẹ tí pín ìlú, ẹ jẹ́ kó jọmọ Yorùbá ló máa wà ń bẹ̀, kó má jẹ́ Fúlàní, kó má kódà kó má jẹ́ Haúsá, torí a ò dá original Haúsá mọ̀ mọ̀ yàtọ̀ sí Fúlàní nísìnyí. A dá wọn mọ̀. Àwọn Haúsá nìkan ló dára wọn mọ̀ báyìí pé ọmọ ìyá àwọn rèé, Fúlàní rèé. As a matter of fact, tẹ bá mọ iná táwọn Haúsá ń dá sí Fúlàní lábẹ́ báyìí báyìí, àwọn Haúsá wọn do or die ni wọ́n fi ń ṣe pẹ̀lú àwọn Fúlàní. Wọn ò gbà láàbò fún wọn mọ́. Àwọn indigene Haúsá, wọ́n ti yarí pátápátá. Ṣẹmọ tó bá níyàn yarí délẹ̀délẹ̀, wọ́n ti yarí, wọn ò fẹ́ gbọ́ nǹkan kan. Ẹ gbọ́, wọn ò fẹ́ gbọ́ nǹkan kan tó yàtọ̀ sí nǹkan táwọn ń sọ. Kí lẹ́nìkan tó ń sọ? Ohun tó ń sọ ni wípé àwọn Fúlàní kọ́ má máa pera wọn mọ́ àwọn mọ́, pé àwọn ò kì í ṣe the same thing, wọn ò kì í ṣe brother àwọn. Àwọn ò fẹ́ gbọ́ Haúsá Fúlàní mọ́, àwọn ò fẹ́ gbọ́ Fúlàní Haúsá mọ́. Wọ́n ní Haúsá is Haúsá, Fúlàní is Fúlàní. Wọ́n ní àwọn dẹ̀ ṣetán láti support any region ní Nàìjíríà tó bá fẹ́ bá Fúlàní jà. Wọ́n ní àwọn ṣetán, àwọn ń declare support, kò bá jẹ́ ní East, kò bá jẹ́ ní South West. Wọ́n ní àwọn ṣetán láti support anybody tí Fúlàní bá ń gbógun tì, tó bá fẹ́ gbógun tì wọ́n. Wọ́n ní àwọn ṣetán láti fún wọn ní full support. That's good, that is good. N ta fẹ́ nìyẹn.